Ẹ remain strong, gbogbo wa wà lẹ́yìn yín. Daddy, ẹ fi wọ́n lẹ̀, kán ta ilẹ̀ méjì, that's 100 million, kán ta mẹ́ta, 150 million, kán máa nìṣó níwájú. Kán láwọn gbé 1 billion kalẹ̀ láti fi ṣẹjọ́ yìí, àwa a máa dá èyí tó jù bẹ́ẹ̀ lọ láti fi ṣe ẹjọ́ yìí. So kán nìṣó, kò síbi tí wọ́n ń lọ, a máa máa jọ léra wa léré ni. So ẹ má jẹ́ kí ẹ disturb yín, daddy, ẹ fi ọkàn balẹ̀. Ní agbára Ọlọ́run, justice yìí a máa get ẹ̀. Question tí mo kàn fẹ́ béèrè, daddy, ni pé ẹjọ́ tó ń tẹ̀ láwọn fẹ́ ṣe yẹn gan, bóyá àbá ti bẹ̀rẹ̀ láti last week tán pè yín sí police station, because nǹkan tá à ń gbọ́ later ni pé wọ́n bail àbí wọn ò bail. So ó wá ń jẹ́ kí ẹ fẹ́ máa bí àwa kan nínú pé à ṣebí invitation lẹ́lẹ́ ṣe, báwo ni ọ̀rọ̀ bail ṣe tún wọ̀, pé ṣé wọ́n arrest daddy ni? Wọ́n gbé arrest ní kákúfẹ̀ kan fọ́ gbogbo ẹ̀, kákúfẹ̀ kan bẹ̀rẹ̀ case ẹjọ́ tán láwọn fẹ́ ṣe ń gbà yẹn. So that's just a little clarification I want to make. Lágbára Ọlọ́run, justice yìí, we are going to get it. That's my question, sir.
Yeah. For now, mi tiẹ̀ fẹ́ sọ nǹkan kan nípa anything police case because ẹjọ́ ti wà lọ́wọ́ wọn. So mi fẹ́ sọ anything nípa issue of invitation yìí. So gẹ́gẹ́ bí ohun tí mo rí mbẹ̀, mo rí pé àwọn ọlọ́pàá wa ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tó dáa náà. So kí ni tí a lè sọ pé bóyá wọn ò ṣiṣẹ́, torí pé gbogbo ohun tí ó wà lọ́kàn mi mo sọ fún un. Ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Thank you so much, Dr. Water. Dr. Water, thank you. Aduni Ade, over to you. Aduni Ade, over to you.
Daddy, ẹ kalẹ́ o. Ṣé wà okay?
Ẹ kálẹ́ mà.
Please, let's increase, Aduni, please increase the volume on your device. Thank you.
Daddy, ẹ kalẹ́, ṣé wà okay?
Yes ma, ṣé ma.
Ẹ pẹ̀lẹ́, ẹ ní sùúrù, ṣe ti gbọ́. Gbogbo bí tẹ bá ṣáà lọ, ẹ ṣáà jẹ́ kán mọ̀ pé ilé yín lẹ wà. Wọ́n pè yín pé ara ọmọ ò yá. Ẹ ṣàlàyé ara yín. Ẹ má bẹ̀rù ẹnì kankan. Ìbẹ̀rù ò sí fọ́mọ Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ dẹ̀ má sunkún, ẹ má wà depressed. Gbogbo ayé lórí kọ́ ẹ̀yin kọ́ ẹ̀ sùn tí ẹ wà pẹ̀lú ẹ̀ 24 hours kọ́mọ tó jáde láyé. Gbogbo ayé lórí yẹn. Ẹni tó wà pẹ̀lú èèyàn fún 24 hours kó tó jáde láyé, òun ló yẹ kó máa lọ kó máa bọ̀, kì í ṣẹ̀yìn mọ́. Ọlọ́run á dúró pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á
Ẹ ṣé ma.
Thank you so much, Aduni Ade, for that one. Love Me More, over to you. Love Me More, over to you. Are you there? Love Me More. Love Me More, are you there? Okay, Miss Fisayo, let's have you. Let's have you, Miss Fisayo. Miss Fisayo, are you there? Nikki Nikki, Mommy Nikki Nikki, are you there?
Yeah, ẹ kúrọ̀lẹ́.
Okay, over to you.
Daddy Mo, ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Yes ma.
Ojú yìí bà mí lọ́kàn jẹ́. Ojú yìí ó look so down. Ẹ jọ̀ọ́ sà, ta ló ń sọ fún yín pé ọmọ bá wa ṣe ẹjọ́? Àwọn wo nìyẹn? Àwọn wo ló ń sọ bẹ́ẹ̀?
Àwọn tó ń pè mí Àwọn tó ń pè mí náà ni.
Ẹ má ẹ olórí burúkú làwọn yẹn. Olórí burúkú ni wọ́n ẹ má dá wọn lóhùn, wọ́n máa ṣẹ̀sín, wọ́n máa ṣẹ̀sín awọ́rò. Àfi tó kò bá sí Ọlọ́run, wọ́n máa ṣe ẹ̀sín kọjá bó ṣe yẹ. Ẹ sà, kíní kan mo fẹ́ kẹ́ mọ̀, wọ́n máa ṣẹ̀sín. Tẹ bá tí a ti fi ẹjọ́ ilé gbogbo àwa public lọ́wọ́. Èmi yín sì tó ti máa ń sọ̀rọ̀ sí láti US ni mo ti máa ń sọ̀rọ̀. So ẹ ní èèyàn káàkiri, Mohbad lẹ́gbọ̀n kiri, ó ní ìyá kiri, ó ní bàbá kiri. Ṣe understand? Gbogbo àwa tí a lè sùn látijọ́ tọmọ yìí ti kú, kúkú ṣe pé àmọ́ rí, ṣùgbọ́n tó spirit ẹ̀ kan gbogbo wa bíkíbi tí gbogbo wa wà, tó ti yé ń bẹ̀ yẹn. Àwọn yẹn sọ tí wọ́n ní òun kì í ṣe Ọlọ́run o. Ọlọ́run tó ti ń dúró tì yín látìgbà tí incident ti ṣẹlẹ̀ tí ó gba àwọn ẹbí kẹ́yìn, Ọlọ́run náà ló máa jà fún yín bàbá. Kò sẹ́ni tó lè pa yín lẹ́nu mọ́ o, kò sí. Wọ́n ṣe tí wọ́n ní kò sẹ́ni tó lè pa yín lẹ́nu mọ́. Nǹkan tẹ́ bá ti fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀. Senator Ish wọ́n máa fún wa ní message nǹkan tẹ́ bá ti fẹ́ bàbá, ṣe gbọ́. Náà wá dúró tì yín o, àwọn ò fẹ́ kẹ́ sunkún rárá. You look so down, you look so depressed. Ẹ jọ̀ọ́ bàbá, olúwẹ̀ kàn sunkún tó wà yìí ni.
Ẹ kalẹ́ o.
Ọlọ́run á dì yín mú, ṣe gbọ́. Continue to be strong.
Ẹ kalẹ́ o.
Wọn fẹ́ wá béèrè question lọ́wọ́
Ẹ kálẹ́ ma.
Ẹ kalẹ́ Sà.
yín. Why tó ṣe máa sọ pé èèyàn kan gbọ́dọ̀ dúró fún yín? Why? Kò yé wa ń bẹ̀ yẹn.
Ah, nǹkan méjì péré lẹ bèrè náà. Ẹ lẹ fẹ́ DNA ọmọ, ẹ lè fẹ́ kọ́ ẹ mọ ikú tó pa ọmọ yín. Ṣé ìyẹn pọ̀ jù ni? Ààyè lẹ fi ọmọ sílẹ̀ sí Lẹ́kì. Nǹkan méjì tẹ bèrè yẹn ò pọ̀ jù náà. Báwo lè ṣe máa gbọ́ ọmọ tí ó ṣe tiyín? Á tún gba gbogbo ogún ọmọ, á tún lọ kó fún bàbá ẹni tó bí ọmọ yẹn. Ṣé bó ṣe ń ṣayé nìyẹn ni? Gbogbo ọmọ Yorùbá ẹ̀dẹ̀ ń wòran. Irú ìlú wo nílùú Nàìjíríà? Bàbá, tá a bá sọ̀rọ̀ síjọba Nàìjíríà, wọ̀ sí ń bẹ̀ tó ti yẹ yín sà. Ẹ̀yin lè sọ pé àwọn ṣe nǹkan tó wọ́n ṣe dáadáa, kò ṣe lọ́dọ̀ tàwa, wọ́n ṣe dáadáa tó. Wọn ò wá dùn case mọ́ yìí dáadáa lọ́dọ̀ tiwa rárá rárá. Wọ́n ba ayé jẹ́, wọ́n ba alẹ̀ jẹ́. Kí ló dé? Ha, ọmọ ẹ wọ́n mú ọmọ lójú ayé bàbá ẹ, pa ọmọ dànù. Ọmọ tó tí ò bá tiẹ̀ tí take care àwọn tó bó ṣe yẹ, at least ẹ tẹ̀ tí ń jẹ wọn ọmọ ẹ, ẹ ti ń jẹ oúnjẹ ọmọ látara ẹ wá. Ẹ wá ní máa yóò nira láti béèrè nǹkan tó pa ọmọ ẹ. Ọ̀rọ̀ méjì tẹ dúró lé léyìn lọ lórí náà lẹ máa dúró lé lórí o, nítorí lájọ tẹ tí ń sọ̀rọ̀ yẹn, ẹ lè má rò pé àwọn èèyàn ò mọ̀ ẹ, ohun yóò yí padà rí o. The same nǹkan tẹ̀ ń béèrè yẹn náà ni ẹ fẹ́ DNA. Wọ́n fẹ́ claim ogún, ẹ pa ọmọ ẹ tó máa gba ogún ẹ. Hey, ayé le. Bàbá oní bàbá béèrè pé kí ló pa ọmọ òun. He has every right. Right yín ni kọ́ máa jí lójú oorun, lójú àlá, kí ló pa ọmọ yín? Ṣèbọ́ ṣèbọ́ àyè lẹ́fọmọ́lẹ̀ fún wọn.
Yeah, Thank you, ma'am.
Wọ́n wá pé èyìn pọ́n lọ́mọ kú, ẹ̀ẹ́dẹ̀ wá gbà bẹ́ẹ̀. Báwo ló ṣe fẹ́ kẹ́ ṣe ní closure? Ọmọ tẹ́ ẹ tọ́ láti gbà tí ìyẹn ti gbé wọn lẹ̀ láti ọmọ ọwọ́ ẹ wo, kò sí closure o. Ó dìgbà tẹ́ bá mọ nǹkan tó pa ọmọ yẹn, tó bá dẹ̀ ṣe DNA fún yẹn ẹ o, nǹkan tó bá dẹ̀ kù lẹ́yìn ìgbà yẹn, ó dẹ̀ ká máa wò ná. Bàbá mo kì í sáré láti.
Òun náà mo sọ Lórí ọ̀rọ̀ DNA yẹn, mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé kò ń ṣe ìjà tá a lè postpone.
Yes, sir. That's right.
Now now, ní àkókò yìí ni mo lè béèrè.
Bẹ́ẹ̀ni.
Kọ́kọ́ bá lọ ń pẹ́ jù, ó ń dọṣẹ gẹ́gẹ́ bí àwọn ọmọ Èkó. Because kì í ṣe kí wọ́n padà wá ní ọdún 10 pé ní ìgbà yẹn a fẹ́ ṣe ká kúkú mọ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ mọ̀ pé ọmọ mi bí ẹ ṣe ń wò mí, mo nífẹ̀ẹ́ ọmọdé gan.
Kọ́ má fi kọ́ má fi ẹ̀kan tanná sọ́bẹ̀ fún yín. Nǹkan tẹ́ bèrè pọ̀ jù sà.
Tara tọmọ mi lẹ máa fi mọ̀, because ibi tí n bá ń lọ ni àwọn ọmọ mi ń lọ. Kò dẹ̀ sọ́mọ kan tó máa sọ pé mo ó wá látara mi o, tó máa ní mi ò tọ́jú òun ní ìwọ̀nba tí mo lè ṣe. So tí mo wá rí ọmọ ọmọ, ó yẹ kó jẹ́ ayọ̀ fún mi. Ibi ayọ̀ ló jẹ́ fún mi pé ó fọmọ lẹ̀ sáyé lọ. Ṣùgbọ́n ṣé kí n máa fẹ̀ tán tọ́nà fúnra mi ni? Ayé ti ń yínmú sí mi pé irú ọmọ wo èmi ṣe bẹ́ẹ̀, mi ò mọ nǹkan kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ kí n mọ̀ pé bó ṣe rí mi àti ohun tí èmi náà ti gbọ́ tẹ́lẹ̀. Mi ò parọ́ mẹ́nikẹ́ni. Òun yẹn pé bá ń béèrè ní 20 times, ohun tí mo sọ yìí ni màá máa sọ. Ó lọ dókó yàrá kejì, gbogbo ayé ni mo sọ fún. So mi kì í ṣe pé bóyá mo ṣẹ̀ ń tuṣu ohun tó rí ni. Ẹni tó wà ní next room to it kán lọ béèrè lọ́wọ́ ẹ̀. My son wà bẹ́ẹ̀, tóun náà witness, simple.
Yeah, thank you so much, Mommy Nikki Nikki, for that one.
Ẹ ṣé, mo dúpẹ́ o,
Yes, ma'am. Thank you, ma'am.
Ẹ ṣé sà.
Please, we quickly have to skip and move quickly to official Oloriebi. Official Oloriebi, Brother, you are welcome, sir. Thank you so much, sir. Please, if you want to give your submission, just one or two lines, because we have so many requests coming up. Oloriebi, sir, over to you, sir.
Ẹ kalẹ́, bàbá.
Báwo ni kálí sà?
Ẹ kalẹ́.
Yes, sir.
Àwọn èèyàn ni wọ́n pè mí pípẹ́ wà láì pé kí n wá bá yín sọ̀rọ̀ wípé ẹkún inú tí ẹ̀ ń sun ó pọ̀ ju ẹkún ìta, torí kó má affect ojú yín. Bàbá, mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ kò sígbà, kò sẹ́ni tó máa sọ pé kò lè kò dùn yín lè yín, because bẹ́ẹ̀ ṣe ń ṣe ojú yín yẹn tẹ̀ ń gbó yẹn, ó lè lọ affect ojú yín. Ó yẹ yín, màá rọ̀ bóyá kẹ́ ẹ lo glass. Mo ti yé yín, because bẹ́ẹ̀ ṣe ń fi kíní gbo ojú yẹn, ó lè lọ affect ojú yín. Ẹ má sunkún mọ́, bàbá. Bẹ́ẹ̀ tí nǹkan tèmi ò bá kàn sọ ni pé mo fẹ́ dá lábàá kí pressure lè kúrò lórí yín, because a máa ń sọ lórí show pé.
Nígbà tá a ṣe Timothy Adégòkè, public ló deal pẹ̀lú ẹ̀. Kẹ́yìn náà lè nísinmi, bàbá. Kí ló dé tẹ̀ lè hand over case kí public bá a deal pẹ̀lú ẹ̀? Because public tabana need 20 lawyer ní ìsìn, tabana need 20 lawyer, tí wọ́n bá ní 20 lawyer yẹn, 30 million ló jẹ́, because bá a ṣe jàjà yẹn ńgbà tá a jà ti Timothy Adégòkè nìyẹn. Tí wọ́n bá ní 30 million ní lọ́ọ̀yà mẹ́ta yẹn jẹ́, tá a bá pè ní ìsinsìn pé a fẹ́ dá 30 million, I'm very sure, mo mọ àwọn tèmi, owó yẹn á complete, á lè relieve ẹ̀yin, because ìdí tí wọ́n fi ń embarrass, tí wọ́n fi ń lọ fi àwọn tó ṣẹ̀ gangan, wọn ò arrest wọn, ẹ̀yin ni wọ́n invite sí police station. It is wrong. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe focus, ni wọ́n ṣe dojú de yín bẹ́ẹ̀. Tí public bá handle ẹ̀, tí gbó jẹ́ public ló handle ẹ̀, ẹ̀yin gan á nísinmi, ẹ̀ relief débi pé
Ẹ ṣe.
Ẹ débi pé tí nǹkan bá ṣẹlẹ̀, public ló máa sọ̀rọ̀. Ìjọba bẹ̀rù public ju individual lọ. Ìyẹn náà ṣe ń ṣe gbogbo tó ń ṣe. Mo kàn dá lábàá ni o, so that ẹ̀yin náà lè nísinmi.
Ẹ ṣe. Mo nínú interview mi kan, mo sọ pé any lawyer tó bá fẹ́ support, àyè wà fún wọn, but tó gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ àti mo ní tẹ́yìn náà dẹ̀ ti rí gbogbo akitiyan tí wọ́n ṣe. Ah, ẹ má fi ó fẹ́ jọra wọn, but kò jọra wọn. Òjò wé àìná nípa ti Timothy. Ẹnìkan là ń focus in that part, but eléyìí yàtọ̀ díẹ̀. Ẹ ti get? Ẹhẹ́n. So ìyàtọ̀ tó wà ńbẹ̀ yẹn ló jẹ́ kó yàtọ̀ sí yẹn. Àtẹ́bàdé wo Timothy, ìyàwó ẹ̀ ó ń fẹ́ justice, ẹ̀gbọ́n ẹ̀ ó ń fẹ́ justice, ìyá ẹ̀, justice náà wá ní gbogbo ẹbí wọn. Ṣe tí mo pè mí nìkan ni? So ibi tó fi yàtọ̀ nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So èmi tún fún yín ní ìrọ̀fẹ́ pé after tí n bá parí show yìí, torí amọ́ra dáadáa, ẹ pè mí, àtúnṣọ̀rọ̀. Ẹ ṣe.
All right, sir. Yes, sir.
Yeah, thank you so much.
Ish, sorry, can I talk?
Mr.
Thank you.
Terry, hold on, please.
Thank you, Ish.
Okay.
Olori Ebi, thank you so much, sir. We really appreciate you for everything that you're doing. And I'm sure the entire family of Aloba appreciate your efforts towards getting justice for their beloved son. Thank you so much, sir. We value you and we appreciate you every time. Thank you, Olori Ebi, sir. Thank you, sir. Yes, sir.
Bẹ́ẹ̀. Bàbá, nǹkan tí kí n tó máa lọ, ẹ kàn má sunkún mọ́. Ẹyẹ jọ, ojú yín yẹn ni kẹ́ ẹ wà bẹ́ẹ̀ ṣe ń gbo ojú yẹn kò dáa. Bẹ́ẹ̀ ṣe ń gbó yẹn, kó má lọ ní effect. Ẹ ti ń sunkún sínú ju ẹ.
Ọ̀rọ̀ àròkàn ló mú ẹkún àsundà wá.
Ẹ mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ẹ jọ, ẹ take care kó má lọ affect ojú yín. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, nítorí Ọlọ́run. Ẹ ṣé gan, sir. Ó dàbọ̀, á sọ̀rọ̀ later. Bye.
Yeah, thank you so much, Olori Ebi. Miss Fisayo, over to you. Miss Fisayo, let's have you.
Oh my God. I am talking to one of the best dad. Daddy, you are amazing, okay? Word of encouragement will go a long way. Daddy, oh, justice for Mohbad, justice for Oladimeji, justice for Twinny, justice for Promise. Daddy, I'm telling you, ẹ má give up. Daddy, ẹ má give up. Daddy, this is war. Ọlọ́run mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n, Daddy, wherever Mohbad is, ó ń wò yín, he's so proud. He's so proud, okay? Daddy, wò war ni, wọ́n fẹ́ pa yín, wọ́n Mohbad sọ, ó ní wọn ò lè pa family òun, wọn ò lè pa anybody that comes for you. We're coming for them. Daddy, ẹ má worry, do not stress. Daddy, ẹ jẹun, ẹ sùn. Mohbad ó ń wo yín, inú ẹ̀ ń dùn ní pé, ah, bàbá ni mo ní. Àwa gan, èmi gan mo ní, ah, how I wish this man was my dad, because you're doing an amazing, amazing, amazing thing. It's not easy, I don't know what you're going through. Me, I don't know anything, but mo mọ̀ pé do not give up. You're almost there. You're almost at the finish line, okay? You're a pastor, you're God fearing, you're a dad, you're amazing, you're a leader.
Nǹkan tẹ́ need nìyẹn. Àwọn tí wọ́n fẹ́ help yín, ẹ pa wọ́n síbì kan, but àwa where are your family, okay? Mi ò mọ̀ yín rí, but ìgbà tí mo rí yín tẹ́ bọ́ta the first time, mo ní this is a dad, because you have nothing to hide, nothing to hide, okay? Again, I'm so proud, I'm so proud of you. And Mohbad, oh, he's so so proud. Okay, ó ń wo yín, inú ẹ̀ ń dùn, ó ń rẹ́rìn pé daddy mi, ah, daddy mi lélẹ́yìí, and if anything happens to you, they should come and collect all of us. Torí wọn ò lè pa yín, wọn ò lè pa gbogbo wa. It's impossible. Daddy, ẹ má ronú, ẹ má ronú at all. Okay, I love you so much. I'm not a hypocrite, okay? You're a hypocrite. Anything, any negativity will go back to sender to your generation. Back to sender, okay? Back to sender to your generation in Jesus' name.
Yeah, thank you so much, Miss Fisayo, for that one. God first, over to you. God first, over to you. God first, over to you.
Ok, daddy, ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, Ọlọ́run jẹ́ kẹ́ rírọ̀ ẹ̀ mọ́. Ṣe rí, ẹ má mikàn, Ọlọ́run wà fún yín, because ẹ máa ń sọ nǹkan kan pé ẹ ní Ọlọ́run. Ọlọ́run tẹ́ gbójúlé yẹn kò ní já yín kulẹ̀. Bàbá dáadáa ni, ọba tí ò ń já ní kulẹ̀. Ẹ má yẹ kẹ́ anybody shut yín up, ṣó ti yé yín? Ọlọ́run á dẹ̀ gba justice ọmọ yín fún yín. Ọlọ́run wà fún yín, àwa ènìyàn náà dẹ̀ wà, àwa family Mohbad a wà pẹ̀lú yín. Ṣe ti gbọ́? Ẹ má yẹ kẹ́ anybody keep me kọ́ má sọ pé kẹ́ ẹ shut up. Ṣe ti gbọ́? Ẹ sọ nǹkan tẹ́ ẹ mọ̀, nǹkan tẹ́ ẹ dẹ̀ fẹ́ yẹn náà, Ọlọ́run á dẹ̀ ṣe fún yín. Justice Mohbad is a must lágbára Ọlọ́run. Ṣe rí, tí ọkàn yín bá ti fẹ́ máa pòrúurú, ẹ gbé Bible yín kẹ́ ẹ máa kà á. Ṣe ti gbọ́? Ẹ má yẹ kẹ́ anybody halẹ̀ mọ́ yín. Nǹkan tó ń ṣe fún Mohbad, tán fẹ́ tán shut ẹ̀ up, tọmọ yẹn ò fi lè sọ̀rọ̀. Wọn láṣìírí lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gba justice fún Mohbad lágbára Ọlọ́run. Ẹ̀mí ágùn o, ẹ̀mí kúkú yà. Ẹ̀yin iwájú ojú yín báyìí lẹ ti máa gba justice ọmọ yín. Wọn ò ní gbà lẹ́yìn ọmọ yín, lẹ́yìn wọn ò ní gbà lẹ́yìn yín lágbára Ọlọ́run. Ó dà sà, kẹ́ take care sà, bye sà.
Yeah, we're back on the screen. And Mommy Buki, over to you. Are you there? Mommy Buki, are you there?
Yes. Yes, thank you. Hello, ẹ kọ́lẹ̀ daddy. Ẹ kú àtẹ̀mọ́ra sá o.
Yes, ma'am. Yes, ma'am.
Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run túbọ̀ máa fún yín lókun àtagbára. Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣọ́ra fún mímí kanlẹ̀. Tó ti yé yín? Kò só kò ń ṣe nǹkan tó dáa fún health. Ẹ try láti kọrin ọpẹ́. Ẹ gbé Báìbù yín bí woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ṣe sọ. Ẹ kà á. Ẹ gbogbo àkólọ ọmọ yín pátápátá ló máa tó yín lọ́wọ́ lágbára Jésù. Irọ́ lèṣù ń pa, irọ́ lọ̀tá ń pa, wọ́n ti jẹ̀bi. Gbogbo àwọn ọmọ Nàìjíríà ló fẹ́ràn yín. Ẹ wọjọ́ tẹ lọ sí police station tẹ́ tètè dé. Gbogbo orí platform ló ti dàrú, everybody ti ń fohùn lẹ̀. Ó lẹ máa fi mọ̀ pé èrò wà lẹ́yìn yín, èrò wà lẹ́yìn ọmọ yín. Àwọn ọmọ Nàìjíríà ò fi yín sílẹ̀ ní gbogbo ìgbà. Èyí gangan tọpẹ́ fún yín láti máa dúpẹ́. Ṣó ti yé yín, daddy? Kò sí bó ṣe lè rí. Mohbad wà lẹ́yìn yín, Ọlọ́run wà lẹ́yìn yín. Ó ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni, àní sí pẹ̀lú òkú ẹ̀. Ó lè pẹ́, ṣùgbọ́n kò sí ni Ọlọ́run máa fagbára ẹ̀ hàn. Irọ́ lọ̀tá ń pa, irọ́ ni Wùnmí àtàwọn eléṣù lẹ́yìn ẹ̀ ń pa. Kò sí gbogbo ọ̀nà kọ́rọ́rí tó lè gbà nílé ayé yìí àfi tágbára wọn bá ju tọlọ́run lọ.
Thank you, ma'am.
Àṣírí gbogbo ohun tó ń bò ó máa tú, ìyẹn ti di dandan. Tó ti yé yín sà? Gbogbo nǹkan tẹ fẹ́ mọ̀, Ọlọ́run máa jẹ́ kẹ́ mọ̀. A ò kàn mọ ọ̀nà tọ́lọ́run lè gbà ni, ṣùgbọ́n kò sí bó ṣe lè rí, gbogbo ẹ̀ máa wá sí ìmúṣẹ. Ṣó ti yé yín sà? Nǹkan tí máa sọ fún yín nìyẹn. Ẹ ṣọ́ra fún mímí kanlẹ̀, kò dáa fún health yín ní wákàtí yìí. Ó bá ti di pápá ìkíta, ẹ máa kọrin. Olórin kúkú ní, ẹ forin ọpẹ́ sẹ́nu.
Ọpẹ́ ni Ọlọ́run fẹ́, ìyìn lọ́lọ́run fẹ́. Ṣó ti yé yín? Òun gan ló máa tètè la ọ̀nà. Ṣó yé yín, sir?
Thank you. Thank you.
Ẹ jọ̀ọ́ sir, Take care health yín.
Thank you.
Àwọn ọmọ Nàìjíríà fẹ́ràn yín o. Yes, sir.
Thank you so much, Buki.
Ó dàbọ̀, sir.
Thank you for that one. Please, it's just 1 minute, one minute, because we have multiple of requests, and in a short while we'll be shutting down the live. We want to give everybody time so that they can talk and speak with Baba. So one minute, it's enough. 1 minute, 1 minute. If it is prayer, 1 minute. If it is
Please, can I talk?
You can drop me, sir.
1 minute. Yeah, please hold on. Yeah, please hold on. Okay, no problem. The Prince, over to you. 1 minute. Thank you.
Okay.
Ó kún àbá.
Yes, sir.
Wọ́n rà o.
Èmi lẹ́yìn ni.
Ìyẹn á nù lẹ́rù rẹ o. Yóò kún ìpẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run jẹ́ kí n sọ Yorùbá bí Èkìtì ò gbé Èkìtì ní mí, but mi ò gbé Èkìtì, mò ń sọ̀rọ̀ pẹ̀lú Èkìtì mi ní ìyẹn rà ìpẹ̀lẹ́. Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ ò pọ̀. Ọ̀rọ̀ yìí mo ti ọ̀rọ̀ mo fẹ́ support nǹkan tó lórí ẹbí sọ ni ẹ̀dẹ̀lẹ́ máa bó lórí ẹbí sọ̀rọ̀ lẹ́yìn. A fẹ́ kí pressure kúrò lára yín because a rí i pé bó ṣe ń tì í sọ́tún, bó ṣe ń tì í sósì, kò tẹ́ wa lọ́rùn. Mọ́ Èkìtì náà ni mí bí kò tẹ́ wa lọ́rùn. Justice de là ń fẹ́ fọ́mọ yìí. A dẹ̀ fẹ́ get justice yẹn kíákíá. A fẹ́ kán máa dààmú yín mọ́ ojú, a fẹ́ kán yọ̀ fi ojú sí àwọn ẹni bí, a fẹ́ kán fojú sí yín lára mọ́. A fẹ́ kán jẹ́ pé tá a bá lè ṣe é, tí wọ́n bá lè gbé kínní ẹrù yìí tó bá rí bóyá 70% kó kúrò lọ́rùn yín, tẹ́ pé 30% péré lẹ̀ máa ó tù ẹ̀ẹ́dà ilé tẹ́ pé gbogbo ẹ̀ wà lọ́rùn yín 100%, tí wọ́n fẹ́ máa yọ àwọn owó tí ò yẹ kán yọ. But ọ̀rọ̀ yìí ó lè má jẹ́ pé ọ̀rọ̀ tí a lè sọ ní orí ojú gbangba báyìí, but mo ti bẹ́ẹ̀ nìkan tó wà pàtàkì tó close mọ́ yín sọ̀rọ̀. Mo ti bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ nípa ẹ̀ náà sàn yìí. Wọ́n lè sọ pé àwọn ọ̀dẹ̀ làwọn máa gé bàs, wọ́n làwọn máa wọ́n ní ká gé bàs sáwọn, but a fẹ́ kí wàhálà yìí níbi lórí bá a ṣe ń rí yìí, ó ń ṣe mí lára bákan. A fẹ́ ká a fẹ́, I mean, láti bí ẹ ṣe rí lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run máa fún wa ní ìdájọ́ òdodo. God is gonna give us justice on this case. Justice yẹn dẹ̀ là ń fẹ́. But bóyá ọ̀rọ̀ mi, bóyá tó lórí ẹgbẹ́ bá yín sọ̀rọ̀, ó tún máa ó máa yín dáadáa, àti ẹni tí mò ń sọ yẹn tó bá ń bá yín sọ̀rọ̀, ó tún máa yín dáadáa. But a fẹ́ kí wàhálà yìí kó kúrò lọ́rùn yín díẹ̀, because àwọn ẹni bíi àmọ̀ nǹkan tó lè ṣe, àmọ̀ wà tí wọ́n lè wù, a dẹ̀ mọ̀ pé òdodo lẹ̀, orí òdodo lẹ̀ dúró sí, òdodo náà lẹ̀ ń fẹ́. Ọlọ́run lè máa fún wa ní òdodo tá à ń fẹ́ yẹn lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
Yeah, thank you, the Prince, for that short one. You are highly appreciated. Yeye, over to you. Yeye, over to you. Please, 1 minute, 1 minute each, so that everybody will be able to address.
Okay.
Yeah.
Ah, bàbá, mo kí yín, ẹ kú àtẹ̀mọ́ra. Àkọ́kọ́, mo ti ń wọ opportunity láti bá yín sọ̀rọ̀ bọ́ Ọlọ́run ti ní bó ṣe máa rí rèé. Ń kọjá lọ ni mo rí omijé lójú yín. Gẹ́gẹ́ bí mo ṣe jó níṣẹ̀ṣe, a kì í sunkún níwájú Ọ̀ṣun kó má dùn nínú. Mo rí omijé yín ni mo ṣe wọ enter our live yín o. First time tí mo dẹ̀ máa dá sọ̀rọ̀ ọmọ yín rèé. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, gbogbo ìgbà tí kinní yẹn fi ṣẹlẹ̀, Olódùmarè ò fi yín sílẹ̀, àwọn onílẹ̀ náà ò fi yín sílẹ̀. Pàápàá jùlọ, ohun tó ń ṣẹlẹ̀ yóò ṣe mímọ̀ ṣe yín bàbá. Abiyamọ ni yín. Aṣíèrè èèyàn ló máa rí n tó ń ṣẹlẹ̀ tó máa ní pé nù bàbá tí ò dá lélẹ́yìí. Bàbá dáadáa ni yín. Ẹ kẹ́ ọmọ, ẹ tẹ́ ọmọ, ẹ wá gbé débi tó dẹ̀. Àmọ́ gbogbo bó tilẹ̀ wù kó le tó, Olódùmarè á bá mi bomi ìtura sí yín lára. Ẹ wà ní lójú ẹkún mọ́, ẹ ní lẹ́rẹ̀kẹ́ ò ṣe é. Gbogbo èyí tó ń mí nínú ayé yín ò ní dòkú. Gbogbo àwọn èso tó dẹ̀ kù, wọn ò ní kú tẹ̀lé-ń-tẹ̀lé nínú ìdílé yín, kò ní jókòó àkúfà. Oníṣẹ̀ṣe ni mí o. A lè má sọ̀rọ̀, àmọ́ a mọ ibi tí kì í ti wọ́ wá, a dẹ̀ mọ ibi tó fẹ́ wó sí. Ẹ tó jẹ́ ara yín gbè lóòótọ́. Ẹni tó kú gan fúnra ẹ̀ tí ń jàjà rẹ̀. Tá a bá máa wo ọdún yìí sí next year, rí n tó máa ṣe gbogbo àwọn tó ṣe é. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, èmi kì í sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Èyí tó máa ya wèrè nínú wọn máa ya wèrè, èyí tó máa bugijẹ, èyí tó máa ka bòròbòrò, ó máa ṣẹlẹ̀ tá àánú yín gan máa ṣe wọ́n, torí ọba tí ń gbẹ́kún aládùúrà ti gbẹ́kún yín. Bóun wọn kọ́ fi àjùlọ ràn, èmi á kọ̀rọ̀ yín, màá kọ̀ bẹ̀ yín, màá kọ̀ tù yín, torí mo ti ní mo fẹ́ jáde sún fídíò tẹ́lẹ̀ láti bẹ̀ yín bọ̀ ní ọdún pẹ́ pé mo rí yín lẹ́ni, mo ẹ̀dẹ̀ ń gbóhùn mi. Bóun kò pẹ́ bóyá ilẹ̀ náà máa gbé. Ilẹ̀ ló taare Mohbad síta láti lọ jẹ́ ó lọ jà, torí ńgbà tó kú ilẹ̀ ò gbà á, àwọn òde ọ̀run ò ṣílẹ̀kùn. Òun nílẹ̀ tí gbogbo wa ló ṣe ń mì wá títí tá a lè sùn nígbà náà. Àmọ́ ó ti jàjà rẹ̀ o, ẹ kàn ń wò bẹ́ẹ̀ ni o. Bàbá, ọmọ yín ti jà o. Fíìmù ló máa dàbí lójú yín o. Àmọ́ tí wọ́n bá ní bọ́ ṣe fẹ́ ṣe nìyẹn, torí Ọlọ́run lọ́ba tó ju ẹ̀dá lọ, lójú alágbára lọ, kò sálágbára láyé kan.
Àfẹni tó bá lóun ò mọ ohun tó ṣẹlẹ̀, àfẹni tó bá lóun ò rí òótọ́ ọ̀rọ̀. Abiyamọ tòótọ́ ni yín, àti tọ́mọ òyìzì, àti wọn lọ́lẹ́wé òyìzì. Ẹ wá gbé débi tó dé yẹn, àwọn kan á ní báwo ló ṣe jẹ́. Mo rí gbogbo àwọn èébú oríṣiríṣi, different comment, máa kọ́ máa wò wọ́n pé sáwọn eléyìí dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé báyìí. Àmọ́ ẹ látẹ̀mọ́ra, iṣẹ́ ọmọ á dẹ̀ túbọ̀ jiná fún yín jẹ. Ẹ ní mọ sàárì ọmọ, eríkèrè ara yín ò ní relédè yín. Gbogbo ọfà ibi, ọfà ayé tí wọ́n sọ sí yín, èyí tí ẹ gbóhùn èmi ọmọ aláṣẹ lénìí, gbogbo eríkèrè ara yín tó lè ti wọ ara yín látọjú oorun ní pé kí bàbá yìí lọ pẹ̀lú ọmọ ẹ̀ ní kò ní jẹ́pin yín láṣẹ Èdùmàrè. Tètè dé ọ̀run òdẹ̀ ní kánjú pè yín. Ẹ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, ilẹ̀ ò ní mú yín. Gbogbo ẹni tó bá lóun máa ní kẹ́ ẹ tẹ̀ lọ́mọ yín, onítọ̀hún aṣọ wọn láyà lọ gbọbẹ̀ lọ́rùn ni. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí o. Oníṣẹ́ ikú ò ní jẹ́ fún yín. Ó bẹ̀ yín bàbá, mo rọ̀ yín. Tó bá ti jẹ́ pé bọ́ ṣe fẹ́ ṣẹjọ́ nìyẹn, wọ́n ní tinú agbénú tìta gbéta. Tálágbára ayé bá níwọ̀n ní ṣe autopsy, ìṣẹ̀ṣẹ̀ àdẹ̀bá yín ṣe autopsy. Autopsy ìṣẹ̀ṣẹ̀ lágbára ju gbogbo eléyìí lọ. Tó bá jẹ́ ṣẹ̀ṣẹ̀ bá yín tọwọ́ bọ̀, gbogbo eléyìí, everything á ti yanjú. Àtàwọn tó wà ń bẹ̀ ni, àtàwọn tó wà nígbà tọ̀nà, gbogbo wọn ni Mohbad máa fọwọ́ bá. Àmọ́ Ọlọ́run á jẹ́ kẹrin yanjú. Bó bá ṣe wá jẹ́, mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tó bá láwọn ò ní da lóòótọ́, ẹ gbé nǹkan yín lọ sílùú, ẹ ti ṣẹ̀ṣẹ̀ bọ̀. Ìṣẹ̀ṣe ló kọ́kọ́ wà tí gbogbo eléyìí tó délé ayé. Olódùmarè òde kọ́ kò sọ pé ká má ṣáájò, òun lọ́ba alájò. Yálà Christian, mùsùlùmí ni, Ọlọ́run ò sọ pé ká má ṣáájò. Torí pé kí ni? Ọmọ yìí ò gbọdọ̀ kú gbé. Ikú yìí ò kì í ṣe kú lásán, kò ń ṣe pé ṣe malaria, kò ń ṣe pé ní typhoid. Gbogbo wa rí àfọlójú àdítì. Wọ́n sọ pé there was a fight, ẹ̀dẹ̀ ń hide it under carpet. Àmọ́ tó bá láwọn fẹ́ fàjùlọ ràn yín bàbá, ní ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ̀yin náà mọ ẹní nǹkan nílùú yín. Kò di dandan tó bá sùn sékòó. Àwọn Èkó ti da lóró, wọn ò jọ gbélé ayé ṣe rere. Gbogbo ògùn ọmọ yín, gbogbo tó yẹ kó dé, wọn ò jọ débẹ̀. Ológun ọmọ ni ó dẹ̀ yìí tún padà bọ̀, ó yìí ń padà bọ̀ nínú ọdún yìí náà ni. Tẹ máa rí tọ́ máa ní ọmọ kàyéfì kan bọ̀, ó yìí máa ṣẹlẹ̀ nínú ọdún yẹn. Lọ kọ́lẹ̀ pé mi Ọ̀ṣun Tẹ̀júmádé sọ bẹ́ẹ̀. Àmọ́ ẹ látẹ̀mọ́ra, ọkàn yín ò ní ṣàárẹ̀, kó lè ṣojú ẹ̀mí yín, kínú yín náà dé dùn. Ayọ̀ yín, ọ̀rọ̀ yín ti dá sáyọ̀ o. Àánú túbọ̀ máa dìde o. Ẹ tí ì rí nǹkan kan o. Mohbad yìí máa kó sí gbogbo àwọn èèyàn nú láti ṣíjú àánú wò yín. Ihun tí ò dúró ṣe á ṣe fún yín láṣẹ Òdùmarè. Ṣe ti gbọ́ sà? Ẹ má ro jìnnà. Tọ́ bá ti ní wọn ò ní da, ẹ filẹ̀. Bọ́ bá ní wọn ò ní ṣe DNA test, ẹ filẹ̀. Ọ̀rọ̀ yàn kọ́. Àmọ́ tinú agbénú tìta gbéta bàbá tó tó ṣe bí òwe. Àgbà ni yín, mo bá yín láyé ni. Ẹ fè tó kù lẹ̀, ẹ jẹ́ kó máa gbá géèmù wọn bó bá ṣe fẹ́ gbà, kí gbogbo ẹ lè ṣojú ẹ̀mí yín. Kò dẹ̀ ní sẹ̀yìn, ẹ̀ ní dòkú. Ìṣù ọmọ jiná fún yín jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà, àtẹ̀yin tẹ́ ń screen record, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní tara gbàwẹ̀. Torí pé kí ni? Ológun ọmọ ni, ológun ọmọ nínú ilé ẹnìkan kan wa ta wà ń bí òní kò ní wòkùn ayé òní kán wa lẹ́yìn ọ̀kan. Àní fojú sunkún ọmọ, àní tara gbàwẹ̀. Àti wọ́n ti ń lágbájá, àti wọ́n ti ń tàmẹ̀dò, kò sẹ́dá tó gbàdúrà kọ́ mọ òun kú o. In tó bá fẹ́ tó gbèrò sí ẹlòmíì ní kò gbèrò fúnra ẹ o. Tó bá easy àti jẹ́ kí ológun ọmọ kú nínú ilé ẹ̀ ní kò gbàdúrà rẹ̀. Ìwọ tó bá dẹ̀ ń fi èpè ránṣẹ́ sí bàbá ẹ̀, kó ròóre o, kó ròóre o, torí ìwọ náà bímọ. Káyé má bàa ti bí ọmọ mú ẹ. Gbogbo wa pátápátá, ayé ò ní ti bí ọmọ mú wa. Ire lójú owó rí, ire la máa máa rí o. Àlàáfíà o. Thank you so much, bàbá. Always keep calm. It's well with you. Okay. Please bring me down. I don't know how to. Please bring me down.
Okay. Yeah, Mr. Oluwaseun Dayo, Oluwadayo, please. Let's just stick to one one minute, please. Let's stick to one one minute.
Question, please. Ẹ kálẹ́ sà.
Yes, sir.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi yànnà náà ọ̀rọ̀ kan sà. À ń gbọ́ pé nígbà tí Mohbad kú, pé wọ́n ní à ń gbọ́ pé wọ́n nígbà tí Mohbad kú, pé wọ́n ní ẹ̀yin lẹ fún àwọn Dàróṣà láṣẹ kó gbé padà lọ sí ilé. Ṣé òótọ́ ni àbí irọ́ ni?
Kò sí èyí tó jọ mọ́ òótọ́. Gbogbo tó sọ, irọ́ pátápátá Nígbà tí wọ́n gbé dé hospital kìíní, hospital kejì, wọ́n fún wọn ní doctor report pé okay, ó sọ pé ó ti kú, kó máa gbé lọ sí morgue. Àwọn ló dá padà sínú ilé.
Wọ́n ní ẹ̀yin lẹ fún ọ ní àṣẹ pé kán gbé padà sílé.
Ẹni tó pè mí ebí òun mọ̀ sọ nígbà tó di aago 7 tí wọ́n pè ìyá Mohbad ni mo wá sọ fún un pé nígbà tó sọ fún mi pé kí n padà sílé, máa rí pé à èdè akọ́lé lè àti wípé ẹnìkan ti fi tó mi létí kó tó tó àkókò yẹn.
Blessing àbí?
Ó kàn pè mí pé ẹ ló dájì, àbúrò òun ti kú.
Okay, that is
Nígbà tí wọ́n tún sọ lọ sọ ká máa ń jẹ pé ẹ padà sílé, ara ẹ̀ ti yá, ni mo fi insist pé mo gbọ́dọ̀ débi tí ọmọ yìí ń gbé. Kò sẹ́ni tó sọ fún mi, kò sẹ́ni tó pè mí. Irọ́ tó ti ń pa fún padà ń pa.
Yeah, thank you so much for that one.
Then, sir, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ má Please let me talk, please, ish, please let me talk.
Thank you.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má bẹ anybody o, ẹ má bẹ anybody. Nǹkan tó bá ẹ má dárúkọ anybody, ẹ má sọ̀rọ̀ kẹ́tẹ̀, má bẹ anybody. Ṣẹ́gbọ́n daddy, ṣẹ́gbọ́n, ẹ má bẹ anybody, ẹ ṣẹ́ anybody. Ọmọ yín ló kú, ẹ nídìí àti tọrọ àforíjì lọ́wọ́ anybody. Ṣẹ́gbọ́n sir, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ọlọ́run á wà pẹ̀lú yín, sir. Thank you, sir.
Yeah, thank you so much, Oluwadayo. God's protection, over to you. 1 minute. God's protection, over to you. 1 minute. Thank you.
Daddy, ẹ káalẹ́ sà o.
Ẹ kálẹ́ mà.
Yes sir, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ọmọ sà. Bàbá, iná ọmọ ò ní jó yín mọ́ lágbára Ọlọ́run. Ẹ wo, ẹ má sunkún mọ́, Ọlọ́run ti gbèjà yín jà already. Ẹ má wulẹ̀ ké. Tiyín ni pé ẹ ṣáà máa kọrin ọpẹ́, ẹ dẹ̀ máa sọ pé Olúwa ó ṣé fún Ọlọ́run nítorí pé àánú ẹ̀, nítorí pé ó dúró láéláé. Ṣé ẹ rí gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú ọmọ yín? Àá àá, Ọlọ́run lẹ́ ń sìn, Ọlọ́run lọmọ yìí dẹ̀ ké pè. Mohbad ní kó tó kú, Mohbad ní, "My God will never fail me." Mo máa ń rántí ọ̀rọ̀ yẹn gbogbo sígbà tí màá jókòó tí mi kì í rántí ọ̀rọ̀ yẹn. Ọlọ́run mi ò ní dójú tì mí. Bàbá, mo dẹ̀ mọ̀ pé ní agbára títóbi Ọlọ́run, gbogbo ẹ̀dá mi ìfẹ́ mọ bọ́n ṣe lágbára tó, àdàbí tó bá jẹ́ pé wọ́n lágbára tó Ọlọ́run nìkan ló jẹ́ pé Ọlọ́run ò ní fi iná ọmọ jó wọn. Bọ̀ tó bá jẹ́ sọ pé wọn ò ní agbára tó Ọlọ́run, bàbá, ẹ wò ó, bí Ọlọ́run ṣe ṣe Fáráò ló ṣe máa ṣe wọ́n. Ilẹ̀ máa kọ òkú wọn, wọ́n máa dòkú, ilẹ̀ á dẹ̀ tún kọ òkú wọn lágbára Ọlọ́run. Ẹ wo gbogbo àwọn tó dẹ̀ mọ òótọ́ ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ òdì sí yín, ṣẹ́rí nínú ilé wọn báyìí lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ológun ọmọ àárín ìdílé wọn, Ọlọ́run á máa yọ kúrò láàárín wọn. Àwọn náà máa mọ̀ bí iná ọmọ yẹn bó ṣe bí iná ọmọ ṣe rí, Ọlọ́run náà á lọ gbọ̀n jó wọn. Torí mo mọ̀ pé ńgbà tí iná ọmọ bá jó wọn, mo mọ̀ pé wọn ò ní sọ pé Ọlọ́run ò ṣe dáadáa. Ọlọ́run ṣe dáadáa nítorí pé èrè ẹ̀ṣẹ̀ wọn ló jẹ. Àwọn tó ń fi yín ṣe yẹ̀yẹ́, ológo ọmọ wọn náà fi ń ṣòfò dànù ní ìdá ẹ lọ. Àdàbí tó bá ti jẹ́ sọ pé ìwé mímọ́ sọ pé ká máa bú àwọn àmì òróró Ọlọ́run, bọ̀tọ́lọ́ ò bá ti sọ bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé olórí burúkú ọmọ àbí ìpa bẹ́ẹ̀ yẹn ló pa ọmọ yẹn, torí pé òun ló pa kọ́ máa ń wá káàkiri pẹ̀lú kíní orí burúkú wọn, tó jẹ́ pé ọmọ olórí burúkú yẹn ló lọ pa ọmọ yẹn. Lágbára Ọlọ́run, iná máa gbọ̀njó wọn ni. Bí iná bá ṣe ń jó eléyìí tó pa náà ni gbogbo àwọn tí wọ́n tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹ̀ tán fi ń sọ̀rọ̀ òdì sí yín lórí afẹ́fẹ́, iná máa gbọ̀njó gbogbo wọn ni. Gbogbo ẹ̀dá tó bá ti lè sọ̀rọ̀ òdì sínú ayé bàbá, tó ti sọ̀rọ̀ òdì sínú ayé Mr Joseph, tó sọ pé ọmọ ẹ̀ ní kinní kan pé òun ló pa, pé bàbá, báwo lẹ ṣe pa ọmọ yìí, kí báwo lẹ ṣe tètè lọ sí, lágbára Ọlọ́run, bí òbò olórí burúkú kan ṣe jáde tó ń
God's protection. Thank you. Thank you. We need to manage the time. We'll be shutting down very soon. Magda Grace, Magda Grace, over to you. God's protection. I'm sorry about that. Baba needs to rest, but we need to attend to everybody. Magda Grace, over to you, so that Baba will go and rest. Thank you.
May God continue to bless you, sir. Untimely death will never be your portion, sir.
Amen.
Sir, all what I have to say is that you should continue praying. God will answer. God have already answered your prayer.
Amen.
Mohbad died, but he didn't die for nothing. I know that Mohbad is still around us. He's going to fight for himself. But only what I have to tell you that anybody that petition you, petition that person back. Petition all of them back because you have the authority, you have the rights. I know that the government, they are the leader, but they don't have power over us. We are behind you. Anything that they call you for, you will always come out and tell the world, we are there for you. I could remember this lady, Tolani Oremi Oreni, what is her name, said, you are only you, you are the one fighting for justice, and you are the only one saying the truth.
You are the only one saying the truth. Other ones is a counterfeit. Baba, anyone that petition you, petition that person back. Iya Mohbad, that Iya Mohbad, you have to petition her because she said you are the one who sent Prime Boy to come and kill Mohbad. So you have to petition Iya Mohbad. Petition them. Anyone that comes around, you petition them back for them to know that what they are doing is not right. That is what I have to say, Baba. May you God continue to bless you in the name of Jesus.
Amen. Thank you, Mark Chris, for that short one.
All right.
Really appreciate you. Susie for Justice, over to you. Susie for Justice,
Then DNA is a must o.
Okay. Give me Give me like 2, 3 minutes, please.
Susie for Justice.
Good evening, Baba Mohbad.
You have 1 minute, Susie for Justice. You have 1 minute. Thank you.
Please give me 2 minutes. The last time I came in here, you all mute me. You understand? Baba, good evening. This is your Susie. Remember me? Yes, sir.
Yeah, yeah, yeah.
How are you?
Happy to hear from you. Yeah.
God sees your heart and God sees all of us heart. We are with you. We are with you in this justice, okay? We are with you and help is coming, okay? Help is coming. If you are with us in this justice, we are with you. Just know we are with you. We are not going anywhere. But we need you to open your arm and receive all of us so that we can fight this justice. Please open your arm. We are not anti-justice. We are here for you. And if it take 10 years for us to get this justice, definitely we will get the justice. The killer of Mohbad will not go free. Open your arms to all of us. We are working day and night for you. We stand strongly behind you. Please, Baba, that's my beg. I don't have any question for you, but I'm begging. Open your hands. God sees our heart. God sees all of us heart. We want you to open your arm for us. Let's get justice. Everybody keep on telling you, keep on fighting petition. Baba, don't fight, don't file any petition anymore. Sue them to court. Petition is not working. Sue them. We have people that will fight for you. Baba, please be Martin Luther King of our time. Be the Mandela of our time. Road to justice is not easy. Justice and freedom come hand in hand. The road is going to be rough. I know. We know what you are going through. Open your arms and receive all of us. Give us the tools and get behind the chair. Let's fight. Get behind the back seat so that we can do this fight for you. This
Thank you so much, Susie, for that wonderful one. We need to keep the time. Baba needs to rest. He has been up and down since morning. Baba, is there anything you want to tell us before we shut down the program for today? Thank you so much, sir. I perceive there is a call that. Okay, yeah.
For Mohbad is must. DNA is must. And that is my focus. I'm not relenting at all. So I'm just using this opportunity to let every one of you to know that I've opened my mind to every one of you. There's nothing that is hidden. That is why I can come out to answer any question. So I just see I need your support. I'm feeling how you people supporting me, because when I go out the following day, which is Monday last week, I see a lot of response. I love you all. So that's it. Thank you. So we'll meet next week. Thank you.
For that one, ladies and gentlemen, we appreciate you. We appreciate your time. We appreciate your effort and your commitment towards getting justice for Mohbad and your support, prayer support. I mean, prayer-wise, financially, and every other form. Thank you so much for all that you're doing. I'm sure Baba Mohbad and his entire family appreciate you. And if I want to say something on the behalf of the general public, Baba, just like everybody have been saying, is that please do not get weary. This is a good fight, just like the Bible said. It said, fight the good fight of faith. This is a good fight of faith because we know at the end of the day, when we get the justice for Mohbad, Is going to affect the entire Nigeria as a nation, the entire Africa, and the entire world. So thank you so much, sir. Please, the general public is right behind you. Thank you so much, sir, for everything that you are doing. And just like you told the public that you need your assistance, they are right behind you. Over to you, Mr. Gregzy. Thank you so much, Mr. Gregzy. Access Bank that is actually the Access Bank you can get from any host that is truly supporting justice for Mohbad. You can contact me, you can contact York Daddy, you can contact Official Oloriebi, you can contact everybody supporting justice for Mohbad genuinely. Please, for the sake of justice, just like we are encouraging Baba, he cannot fight this fight without financial assistance. So please, if you need to GoFundMe again, please go to Lady Buki's Justice platform on Facebook. That is the Iron Lady. Go to our platform, and if you need the Access Bank, you can contact any host and any individual that you believe has it will be able to give it to you. But if not, you can contact me. You can contact York Daddy Oloriebi. You can contact Supervibes TV and every other genuine host on TikTok and Facebook. Thank you. Thank you so much for that one. Oh, Mr. Gregzy, over to you.